Ok, wọ́n ní táwọn bá tún máa ṣe ní New Camp. Thank you so much.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ apàdà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá tiwa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó nínú ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì ṣó níbẹ̀.
Lovers, lovers, lovers all over the world. King Saheed Òṣùpá, wọ́n fi eléyìí ránṣẹ́ sí wa pé kí church máa lò ó. What a marvelous God we serve. What a wonderful God we serve. Ọlọ́run tí dáhùn àdúrà láì béèrè. Wọ́n kàn bí mi léèrè pé irú jẹ́nẹ́tọ̀ wo lẹ̀ ń lò. Mo ní à jẹ́nẹ́tọ̀ tá à ń lò, mo ní normal jẹ́nẹ́tọ̀ ni. Wọ́n ní sẹ́ ní mìkánò. Mo ní àní. Wọ́n ní àwọn máa ní kán gbé kan wá kó tó di Wednesday. Òní ní àárọ̀ Wednesday. Àtọwọ́ mọ́tò, àtọwọ́ gbá, àtọwọ́ àwọ, àwọn ni wọ́n san. Wọ́n dẹ̀ gbé mẹ́kánò yìí ránṣẹ́ sí wa. Please pray for him, King Saheed Òṣùpá. Wọ́n sí Nàìjíríà báyìí presently. Wọ́n dẹ̀ fi ilé ránṣẹ́ sí wa. To God be the glory. Àwa church fẹ́ gbàdúrà fún wọn ni. Ó yẹ kó wá já sílẹ̀ fún wọn. Wọ́n pẹ́ fún jẹ́. Wow! Wow! Wow!
Ọjà bẹ́ẹ̀. Ó gbé gbogbo ní ìsàjẹ gbogbo gbogbo ẹni gbogbo gbogbo gbogbo. Ẹ lè máa bọ̀.
Ẹ fẹ́ sẹ́.
Ẹnjìníà dà.
Bàbá. Our life. Ah, àti ń sọ láì bá wọ́n ti gbé dé. Wọ́n ti gbé dé. Everybody ló pọ̀ ní Olúfimọ́. Ẹjọ́ ẹjọ́ ẹjọ́.
Wọ́n ní ẹ dúró, ẹ dúró.
Olúfimọ́. Olúfimọ́. Ó lẹ́ ẹ wọ sọ́kẹ́ ìwé àwọn èèyàn fẹ́ pè fún yín. Àwọn èèyàn fẹ́ ṣàdúrà fún yín. Ẹni.
Láti kiri. Jẹ́rìsà náà ni.
Alhaji Olúfimọ́. Yes sir, yes sir, yes sir. Wọ́n ṣẹ̀fẹ̀ já ni, wọ́n ṣẹ̀fẹ̀ já sílẹ̀ ni. Olúfimọ́.
Ẹ sẹ́yìn, ẹ sẹ́yìn, ẹ sẹ́yìn náà. A máa pè láìpẹ́ yìí.
Oya, come down.
Thank you, sir.
Come down. Come on, come on, come on. Come on, come on. Ó lè wọ́n náà, ó lè wọ́n bẹ̀. Ó lè come out, ó lè come out.
Ẹ máa wo orí mi o.
Pastor, mo fẹ́ kí wọn.
Ah, come out, come out, come out. Down, down, come out.
Thank you, sir. God bless you, sir.
Bàbá ẹ ti sùn.
We appreciate you.
Ibi
Máa wo láì tó ń ṣe lọ. Kò sí ìtọ́pọ̀ pẹ̀lú máa wo tó ń ṣe.
Ìjọba súnmọ́ mi díẹ̀ ní. Ó yá ó yá pápápá.
Hallelujah.
Ah! Ó ní kùnà. Ó balẹ̀.
Wọ́n ní ọmọ bọ̀lá bẹ́ẹ̀ ni.
Wọ́n everybody, everybody, everybody. Hallelujah.
Ẹ lọ sábẹ́ bẹ̀yẹn. Ẹ̀yin arúgbó. Ẹ̀yin ẹgbọ́ báyìí. Ẹ̀yin arúgbó ẹgbọ́ báyìí. Ẹ lọ sínú, ẹ lọ sínú.
Bàbá mi tẹ̀lé abẹ́sọ̀ iṣẹ́ ìdílé iṣẹ́ pẹ́pẹ́ tí mo ṣe títí odidi 30 ọdún. Odidi 30 ọdún.
Ẹ wọlé sínú ẹ. Hallelujah. Hallelujah. Amen. Ẹ̀gbọ́n wa Olúfimọ, ẹ jẹ́ jẹ́ n sọ̀rọ̀ náà. Hallelujah. King Dr. Saheed Òṣùpá. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀. Hallelujah. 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 Mo mọ̀ pé ní ìlú ẹ̀fà balẹ̀. So a ti máa ń sọ̀rọ̀. Ńgbà wá di bẹ́ẹ̀ jarun sáọ̀dẹ̀ làwọn ń sọ̀rọ̀, ah, pásítọ̀ ṣẹ́ ní jẹnẹrétọ̀, ẹ̀mí Ọlọ́run bá wọn ṣiṣẹ́. Torí nǹkan gbédè yìí lásẹ̀sẹ̀ ń ronú pé káwa máa wo bá ṣe dáwó rà. Torí mò ń bọ̀, ìtàní tó dúró yìí, ìtàní tó.
Ẹ jọ náà, hold on please.
Ìtẹ́rí tó dúró yìí, ìtẹ́rí tó dúró yìí, ẹ̀yin tẹ̀sí rojú ẹ̀ gan ni wàhálà. Ìtẹ́rí tó dúró yìí kì í sọ̀rọ̀ 10 million. Hallelujah dada. Wọ́n ní sá ní mo ní àwọn sẹ́yìn dẹ́rẹ́tọ̀ mo láń dẹ́rẹ́tọ̀. Wọ́n ní sẹ́ mi kànú, mo ní mi kí ni? Àbúrò ra mi kànú rí. Ẹ̀ ní mi kànú. Àbáwọ̀ ni sẹ́kọ̀ pé kan mo ní à inú wa máa dùn. Náà mo ń bọ̀. Mo ń bọ̀, hallelujah. So ó dàbí eré, hallelujah. Ó dàbí eré lójú mi, mo rò pé kí àbí wọ́n ń ṣeré ni, àbí wọ́n kò yé mi. Ó dàbí pé ó ti ń di òótọ́ báyìí. So wọ́n dẹ̀, hallelujah, hallelujah. Wọ́n sì ní Nàìjíríà báyìí. Wọ́n dẹ̀ control àwọn èèyàn pé ó yá, ó yá, ìwọ gbé, ó yá, ìwọ ṣe báyìí, ìwọ gbé trailer, ìwọ gbowó, ìwọ ṣe báyìí, ó yá, ẹ lọ já sí Àgbàlá Gabriel. Hallelujah, hallelujah, so hallelujah. Church pọ̀ láyé, mosque pọ̀ láyé, àwọn èèyàn Ọlọ́run pọ̀ láyé gan. Kí ló dé tó jẹ́ Àgbàlá Gabriel? Hallelujah o, hallelujah o, hallelujah o, amen. Ẹni tó fi tiẹ̀ lẹ́ẹ̀tọ́ gbọ́ tẹni ẹlẹ́ni. Now gbogbo ẹ̀yin, gbogbo àtàrúgbó àtòmídán àtọ̀dọ́ àti gbá o, ó yá ẹ ẹ ẹ king, mo ti dojú ẹ̀kọ́ wọn, mo fẹ́ kán rí yín láì. Má nawọ́ rẹ sókè tó ti rí. Má pariwo, má pariwo. Tó ti rí. Tó ti rí. Jésù Olúwa wa. Amen. Ṣé n sẹ́ńtàn ẹ ẹ ṣé kí n sẹ́ńtàn ra mìgánú yìí fún ẹ̀yin ni? Tani mọ́mọ́, hallelujah, hallelujah. Ta ni mo sọ pàrà fún? Ẹ̀yin ìjọ Ọlọ́run náà rà fún. Èmi kọ́, ẹ̀yin ìjọ Ọlọ́run, torí ẹ̀yin lẹ́ẹ̀máa lò ó. Bó ṣe wà yìí, orí ilẹ̀ ńlá wa ó kájú gbogbo ẹ̀. Ó yẹ ẹ nawọ́ sí wọn, ẹ nawọ́ sí wọn. Mò ń bọ̀, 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 mò ń bọ̀. Àmì mò ń bọ̀. Ẹni ó yá, ẹ nawọ́ sí wọn. Ẹ máa gbọ́ lóde. Ẹ nawọ́ sí, ẹ máa wí tẹ̀lé mi o, ẹ máa wí tẹ̀lé mi o. Ẹ pè wọ́n lórúkọ wọn, ẹ sọ pé Saheed Òṣùpá. Ẹni bá lóun ó mú ọ, yóò fi ọwọ́ ara rẹ̀ sí. Bóyá ẹ gbàdúrà bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Jésù Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà kejì. Ẹ jẹ́ gbàdúrà kejì, ẹ náwó sí wọn. Ẹ parí, ẹ sọ pé Saheed Òṣùpá. Ẹ sọ pé ipá èèyàn ò gbọdọ̀ ká ọ. Ipá ènìyàn ò gbọdọ̀ ká ọ. Ipá ẹnikẹ́ni ò gbọdọ̀ ká ọ. Ó yá àdúrà. Jésù Olúwa wa.
Fún wọn pé hallelujah. Ẹgbà kan tó kù fún wọn pé ìpele àánú tó kàn, kí Ọlọ́run mú wọn débẹ̀. Ìpele ibi gíga tó kàn báyìí báyìí torí eléyìí tí wọ́n ṣe fún Àgbàlá Gabriel, kí Ọlọ́run kó gbé wọn débẹ̀. Ó yá àdúrà. Jésù Olúwa wa. Arúgbó mẹ́ta mo nílò tó máa ṣàdúrà fún wọn. Arúgbó mẹ́ta ni mo nílò. Mọ̀mọ́ tó máa wọ white yẹn dà. Arúgbó mẹ́ta. Màmá yẹn máa bọ̀. Ṣé màmá yẹn máa bọ̀ kó wá pray? Arúgbó mẹ́ta. Méjì méjì obìnrin. Ẹyọ kan ọkùnrin. Ó yá màmá. Ó yá màmá. Ó yá máa ṣàdúrà. Ẹ máa sàmì bá ṣe ń gbàdúrà ó yá.
Ní orúkọ Jésù. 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 Òṣùpá Saheed gbàdúrà fún ọmọ dúró lórí àpáta Kristi mo fẹ̀yìntì àgbélébùú Jésù. Ìdarí o. Mo wọnú agbára Kristi lórúkọ Jésù. Àṣeyọrí tó ti ṣe kò ní bàjẹ́. Kò ní bàjẹ́. Dájà làbá ọjọ́ ẹ̀ mọ̀ ga ni. Ayé ò ní rí ọmú. Ò ní ìyàwó rẹ mú. Ọmọ rẹ mú. Ọlọ́run yóò mọ dájú mọ́. Lórúkọ Jésù ó ṣe é fún Àgbàlá Gabriel lórúkọ Jésù ẹ̀ náà ó mọ̀ dára. Ó mọ̀ dára. Yóò dára fún mi. Ó ṣe gan-an.
Jésù Olúwa wa. Arúgbó kejì dà, arúgbó kejì tó jóbìnrin. Arúgbó kejì tó jóbìnrin. Ó yá màmá yìí máa bọ̀, màmá yìí ni, màmá yìí ni, màmá yìí ni. Ó yá màmá ẹ gbàdúrà, ó yá.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa, adúpẹ́ lọ́wọ́ rẹ fún tó ti ṣe. Adúpẹ́ fún ẹni tó lò fún wa. Adúpẹ́ torí pé ìwọ lọ gba ọwọ́ rẹ̀ ṣiṣẹ́ ló sì wọnú ayé rẹ̀ láti lè ta wá lọ́rẹ nínú Àgbàlá Gabriel. Àfihàn àtògbó forúkọ rẹ̀ làwọn àgbọ̀pẹ́ wa. Ní orúkọ Jésù, gba ìyẹn wa. Ẹ̀kún Saheed Òṣùpá tó ti ṣe tó tóbi báyìí fún wa. Ayérayé Ọlọ́run, àfilé ọlọ́wọ́ bàbá, má jẹ́ ó jábọ́. Lórúkọ Jésù, má jẹ́ kó jábọ́. Iléeṣẹ́ rẹ̀ má jẹ́ ó jóná. Ayé rẹ̀ má jẹ́ ó dàrú. Ayé ọmọ rẹ̀ má jẹ́ ó dàrú. Ayé ìyàwó rẹ̀ má jẹ́ ó dàrú. Bó ṣe lọ láyọ̀, jẹ́ kó bọ̀ láyọ̀. Bó tó ti ṣe ìkan ńlá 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 tó ṣe fún Àgbàlá Gabriel pé ká lè máa gbádùn nínú rẹ̀. Lórúkọ Jésù, ohun gbogbo tó fẹ́ ní rere, lórúkọ Jésù máa bá ní ṣe. Lórúkọ Jésù máa bá ní ṣe. Ìpele tọ́kàn nínú ọ̀rọ̀ ayé rẹ̀, lórúkọ Jésù, bó ti ṣe eléyìí, Olúwa jẹ́ ọmọ rí ṣe, Olúwa jẹ́ ọmọ ọkọ̀ sí. Lórúkọ Jésù, lóhun rere jẹ́ ọmọ ọkọ̀ sí. Olúwa má jẹ́ ó jábọ́, Olúwa máa wà pẹ̀lú rẹ̀ lórúkọ Jésù Olúwa wa.
Ẹ̀yà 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 ọ̀dọ̀ bàbá yìí ni. Ó yá bàbá.
Ní agbára ẹ̀jẹ̀ Jésù, Olúwa Ọlọ́run alágbára, ògo ni forúkọ yín. Olúwa, torí pé ẹ lo Saheed Òṣùpá fún Àgbàlá Gabriel, ẹ tó bá jẹ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù, nínú ayé Saheed lónìí, lórúkọ Jésù, ohun tó
Àmín Jésù.
Wà níbi tí ilé ìgbẹ́kẹ̀lé wà, tí ilé ìṣẹ́gun wà, tí ilé epo gidi wà, ó yá ẹ̀mọ́ òmùdé. Lórúkọ Jésù Kristi, bàbá, ọmọ àti ẹ̀mí mọ́, nínú ayé Saheed Òṣùpá, lórúkọ Jésù, ó yẹ tàmọ́lẹ̀ jáde. Gbogbo èrè láyé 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 tí èèyàn ní, tí èèyàn fi jẹ ọmọ èèyàn mọ́, tí èèyàn fi jẹ èèyàn mọ́, láti òní lọ nínú ayé Saheed Òṣùpá, Olúwa máa ṣe fún ọ. Jésù Kristi Olúwa wa.
Ọjọ́ tí wọ́n bá tó rí òòrùn jábọ́, tó dẹ̀ dá mi lójú pé wọn ò lè já òòrùn bọ́. Ọjọ́ wọn bá tó rí àṣírí òṣùpá, tó dá mi lójú pé wọn ò tiẹ̀ lè rí. Ọjọ́ tán bá ti lè já Ọlọ́run bọ́, tó dẹ̀ dá mi lójú pé wọn ò bí wọn dá. Gbogbo ẹni bá sáré yín lórúkọ Jésù, wọ́n fọwọ́ ara wọn ṣe. Mo ní wọ́n fọwọ́ ara wọn ṣe. Mo ní wọ́n fọwọ́ ara wọn ṣe ra wọn. Àwọn 40 èèyàn náà kóra wọn jọ pọ̀ nítorí Paul apostoli nínú ìwé iṣẹ́ apostoli. Wọ́n ní àwa ò ní í jẹ, àwa ò ní í mu. Wọ́n ní kí ló dé sáìsà ìsàn ni. Wọ́n ní kí ló dé sẹ́ ìyà ń jẹ ìdá ìfín ní jẹ ni. Wọ́n ní ìyà ò jẹ wá, wọ́n nítorí ẹnìkan ni. Wọ́n ní kí lẹ fẹ́ ṣe, ó láà fẹ́ pa ni. Èèyàn 40 wọ́n dẹ̀ kóra jọ pọ̀ nítorí ẹnìkan láti gbẹ̀mí ẹ̀. Wọ́n wá ní àwa yìí àní jẹ, àní mu títí tá a fi rí ẹ̀mí Paul apostoli dà. Àṣẹ wọn padà fọwọ́ ara wọn ṣera wọn. Gbogbo ẹni tó kóra jọ pọ̀ nítorí yín, Olúfimọ King Dr. Saheed Òṣùpá, lórúkọ Jésù, ilẹ̀ lanu ó gbé. Bí obìnrin bá gbọ́wọ́ ẹ̀ sókè láti mú yín, yóò fi ọwọ́ ara rẹ̀ ṣe. Bí ọkùnrin bá gbé ọwọ́ ẹ̀ sókè láti mú yín, yóò fi ọwọ́ ara rẹ̀ ṣe ra rẹ̀.
Àwọn tán ará ilé ẹni lọ̀tá ẹni. Bí kú ilé ò bá ti wá pani, tòde ò lè pani. Gbogbo ẹni tó súnmọ́ yín, tí wọ́n súnmọ́ yín, tí wọ́n fojú bá yín ṣe, ṣùgbọ́n tí ọkàn wọn bàjẹ́ sí yín, lójijì Olúwa fi àìsàn gbé wọn dè. Àánú ìrandíran tẹ́ ẹ̀ ní jẹ tán, tí ọmọ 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 jẹ. Àbèrè tí wọ́n ṣe yìí, ẹ̀mí Ọlọ́run ló bá wọn ṣiṣẹ́ wọ́n láti inú ọkàn àwọn Àgbàlá Gabriel. Àánú ìrandíran, gẹ́gẹ́ bí ìwé Psalm 23, ó ní ire àti àánú yóò máa tọ̀ yín lẹ́yìn ní ọjọ́ ayé yín gbogbo. Àánú ìrandíran, Olúwa ṣílẹ̀kùn ẹ̀fọ́. Kí n dọ́kítà, àánú ò ní fi yín sílẹ̀, ẹ máa rí àánú gbà, ẹ ó dẹ̀ máa tẹ̀síwájú. Jésù Olúwa wa. Ẹ bá ń kí hallelujah kan. Ẹ bá ń pàtó fún Dr. Saheed Òṣùpá. Ó yá, ẹ sọ pé wọ́n ṣe é. Ẹ sọ pé wọ́n ṣe é o. Nígbà kẹta ẹni wọ́n ṣe é o. Mo ń bọ̀, mo ń bọ̀, mo bóyá wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀ kan. King Dr. Òṣùpá, àwọn èèyàn ń gbọ́ yín o. Sá. Bẹ́ẹ̀ ni, new site camp wa. Ok, wọ́n ní táwọn bá tún máa ṣe ní new camp. Thank you so much. Ẹ̀sẹ̀ wọ́n bí omi àjùmọ̀bí ò kan ẹni Ọlọ́run bá rán sí mi. Só ti yí ọba o. À ń gbọ́ yín sà. Yes sir. Sir? Yes sir. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ ṣé sir. Yes sir. Ẹ ṣé sir. Yes sir. Yes sir. Yes sir. Thank you sir. Yes sir. Yes sir. Ẹ ṣé. Ẹ ṣé olùfimọ́. Ẹ ṣé o. God bless sir. Yes sir. We love you. We will ever do what's in
Nǹkan ní sẹ́mi yóò.
Ẹ jẹ́ wọn lọ́wọ́ àwa náà. God bless sir. Ó dà sá o. Ẹ ṣé o. Ó yẹ wọlé. Olórin dà. Ìyá olórin dà. Ẹ tí wọ́n tó yẹ kí mi dà. Olórin dà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Orin ló kàn. Ìyá olórin dà. God bless you, lovers. Ẹ bá wa pray fún King Dr. Saheed Òṣùpá. Wọ́n ṣe o. Wọ́n ṣe gudugudu méje èèyàn mẹ́fà lórúkọ Jésù, ọ̀nà wọn máa là sí. Wọ́n á dẹ̀ rí àánú gbà. God bless you.